Ọkọ mi ò tí travel. Ojú tí ń ro mí.
That won't be possible. I'm a married woman.
You are married and married. We are both married.
Jimmy, ẹ nǹkan tí wọ́n ti sọ fún ẹnì kan máa Má dẹ̀.
Jimmy. Hello?
Kọ́lọ́un má jẹ́ kí bùkátà ẹ̀ kó pọ̀ ju owó tó ń rí lọ.
Hello. Ẹ má bínú sà.
Those things are worth over 30,000. My husband bought it for me.
Who 30,000 help?
Will you keep quiet? Wà ṣé o rò pé mò ń bá ẹ ṣeré?
For the past one week, nínú ilé ìlú ti mistreat me. If I talk to you, you don't answer me. I will do whatever I want in my house. Whatever that pleases me is what I will do in my house.
Ṣó fẹ́ máa ná obìnrin?
I don't want to see you in my house again.
Ìgbà míì Ọlọ́run máa ń dán ẹ̀dá wò láti fi wo ìgbàgbọ́ ẹ̀.
What is all I have?
Ọwọ́ ara ẹ ló fẹ́ fi ṣekú pa ọkọ ẹ, man. Believe me.
Sit your butt down.
50,000.
Níbo ló ti fẹ́ kárí?
I don't know, I don't know.
Ó máa parẹ́ tó lọ́kùnrin kan.
It's not just a man, it's my husband.
I am not your husband.